Tí àwọn ọba wa dẹ̀ ń ṣe pé kí àwọn ọmọ wa mọ maths. Èmi tẹ̀ hate maths yẹn nígbà tí mo wà ní secondary school. It shows that we don't want to be in the dark zone. Ìmọ̀, a fẹ́ jẹ́ káwọn ọmọ wa ní ìmọ̀ mathematics, but tó bá wá jẹ́ pé àwa ń kọ́ ìmọ̀ yẹn ní Yorùbá, just like the Chinese, ìtura bí ẹ̀ka kọ̀ mọ̀ pé àwọn ọba wa ń gbìyànjú, àwọn olórí ń gbìyànjú, nítorí pé we want our people to be educated, because tá a bá wà educated la máa lè ṣe so many things and bring a lot of opportunities for the life of our people. So let's just watch this hand. Àtúpadà wá polówó Witaf Couture. Mo fẹ́ ká wo bí olórí ṣe ń jáde nínú ọkọ̀ àgbàlá tó dá ní kábí ní. Èmi náà, first time tí máa dé Ilé-Ifẹ̀, tí máa dé palace nìyẹn. Inú mi dùn nígbà tá à ń lọ palace yẹn. White white lèmi náà wọ̀ pé ẹ́ kábíyèsí ni mò ń lọ bá.